Èèyàn márùn-ún tó bọ́ sọ́wọ́ ajínigbé londo gba ìtúsílẹ̀ o. Iléeṣẹ́ ọlọ́pàá nípìnlẹ̀ Ondo ti kéde pé àwọn ti dóòlà àwọn èèyàn márùn-ún kan tó kó sọ́wọ́ ajínigbé lọ́pọ̀pọ̀nà Ifọ̀n sí Ọwọ́ ní ìpínlẹ̀ Ondo. Orúkọ àwọn márùn-ún náà ní Adéwálé Paul, Olùwádàrà Fẹ́rànmi, Andrew Patience, Oríbámiṣe Taiwo Toríbáṣe àti Ajayi Lẹ́kan tó padà lẹ́kan ní ilé wọn. Bẹ́ ẹ bá gbàgbé o, àwọn ajínigbé yìí lọ́sẹ̀ tó kọjá tí wọ́n sì gbẹ̀mí èèyàn kan àti awakọ̀ ọkọ̀ èrò lásìkò tí wọ́n kọlu ọkọ̀ èrò ní òpópónà márosẹ̀ Ifọ̀n sí ìlú Ọ̀wọ̀ ní ìpínlẹ̀ Ondo. Agbègbè yìí jẹ́ ọ̀kan lára ibi tí àwọn ajínigbé ti máa ń ṣọṣẹ́ jù ní ìpínlẹ̀ Ondo. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá nípìnlẹ̀ Ondo, Fúnmiláyọ̀ Ọdúnlami, nígbà tó ń bá akọ̀ròyìn sọ̀rọ̀, ó ṣàlàyé pé àwọn èèyàn márùn-ún ni wọ́n ti wà ní iléèwòsàn báyìí o, níbi tí wọ́n ti ń gba ìtọ́jú kó tóó di pé wọn yóò padà sí ọ̀dọ̀ mọ̀lẹ́bí wọn. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gbogbo àwọn èèyàn yìí ni a ti rí tí wọ́n sì ti wà ní iléèwòsàn báyìí o, níbi tí wọ́n ti ń gba ìtọ́jú. Ní àìpẹ́ wọn yóò darapọ̀ mọ́ àwọn ẹbí wọn. Ṣé lóòótọ́ ni pé àwọn ẹbí wọn san owó ìtúsílẹ̀? Ṣáájú ni ìròyìn kan tẹ̀ wá lọ́wọ́ pé àwọn ajínigbé náà ń pe àwọn mọ̀lẹ́bí èèyàn márùn-ún tó wà lákàtà wọn tí wọ́n sì ń béèrè fún mílíọ̀nù 5 náírà gẹ́gẹ́ bíi owó ìtúsílẹ̀. Ọ̀kan lára mọ̀lẹ́bí àwọn tí wọ́n jí gbé náà tó bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀, Lawal Happiness, ó fìdí ìròyìn náà múlẹ̀. Ó ní àwọn ajínigbé náà ti kọ́kọ́ béèrè fún 30 mílíọ̀nù kí wọ́n tóó já a wálẹ̀ sí mílíọ̀nù 3 fún ẹnì kọ̀ọ̀kan wọn kí wọ́n tóó wáá fẹnukò sí mílíọ̀nù 5 náírà. Ó ní èyí wáyé lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bẹ̀ láti ọ̀dọ̀ àwọn ẹbí àwọn èèyàn márùn-ún tó fara kááṣá ìṣẹ̀lẹ̀ náà. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá Fúnmiláyọ̀ Ọdúnlami, ó ṣàlàyé pé iléeṣẹ́ ọlọ́pàá kò gbọ́ nípa bóyá àwọn mọ̀lẹ́bí san owó ìtúsílẹ̀ o. Láti ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ ní ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ní agbègbè Ọ̀wọ̀ àti àwọn ẹ̀ṣọ́ ti wọ inú igbó láti ṣàwárí àwọn ajínigbé náà. Nígbà tí wàhálà yìí pọ̀ tí àwọn ajínigbé rí i pé wọ́n ti ń wá àwọn ni wọ́n fi ẹsẹ̀ fẹ́ ẹ tí wọ́n sì fi àwọn èèyàn náà sílẹ̀ o. Ṣùgbọ́n nígbà tí àwọn akọ̀ròyìn kàn sí Lawal Happiness padà, ó jẹ́ kó di mímọ̀ pé àwọn mọ̀lẹ́bí san owó ìtúsílẹ̀ kó tóó di pé wọ́n tú àwọn èèyàn márùn-ún náà sílẹ̀. Ẹ a ò ní rí jù báyìí lọ ní abala ìròyìn yàjóyàjó láti iléeṣẹ́ Jígí Alára 24. Orúkọ tèmi ò yípadà o, èmi ní Ọ̀dẹ́mọ̀ Abímbọ́lá Babalọ́lá. Títí di ìgbà mìíràn tá ò fi ire àti ayọ̀ pàdé, ire o, ire lójú owó ń rí.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ̀ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.